Àtúndì ìbò ààrẹ yóò wáyé, ṣùgbọ́n pẹ̀lú bí awuyewuye ẹjọ́ tó súyọ látàrí ètò ìdìbò ààrẹ ọdún 2023 yìí ṣe ń lọ lọ́wọ́, wòlíì ilé wa kan tó gbajúmọ̀ fún ìran àti ìṣípayá lóríṣiríṣi, Primate Elijah Ayọ̀délé, tí í ṣe olórí ìjọ INRI, ti sọ̀rọ̀ lórí ibi tí ẹjọ́ náà yóò padà forítì sí. Gẹ́gẹ́ bí ìran tí òjíṣẹ́ Ọlọ́run yìí ní Olúwa ṣẹ̀ṣẹ̀ fi hàn òun, ó ní àtúndì ìbò yóò wáyé, ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tí wọ́n wà nídìí bí èsì ìdìbò kò ṣe lójútùú títí di òní yìí yóò dìde takò ó. Ayọ̀délé, tí olùrànlọ́wọ́ rẹ̀ lórí ètò ìròyìn Olúwatósìn Ọ̀ṣọ́ gbẹnusọ fún, ṣàlàyé pé àwọn kùdìẹ̀kudiẹ kan ń bẹ lẹ́ka ètò ìdájọ́ tó ń fẹ́ àtúnṣe, àti pé àwọn nǹkan yìí náà ni yóò padà kó ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC síta bí ọmọ ọjọ́ 8 tí yóò sì fi gbogbo àṣírí wọn hàn fún ayé rí. Ó láwọn ẹgbẹ́ òṣèlú ti mọ̀ pé ọ̀nà ti pin nígbà tí ẹjọ́ ti déwájú ilé ẹjọ́ tribunal, ṣùgbọ́n wọ́n ń tọpinpin bí ọ̀rọ̀ náà ṣe ń lọ láti rí i pé omi kò tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu tí àwọn ẹgbẹ́ alátakò kò fi ní ríbi jàre bọ̀ ní kóòtù. Nínú àtẹ̀jáde ọ̀hún ló ti ní táwọn kóòtù tó ń gbọ́ ẹ̀sùn ìdìbò yìí bá fẹ́ ṣe dáadáa láì fi kan bọ̀ kan, ohun tó ti dáa jù náà ni kí wọ́n pàṣẹ àtúndì ìbò, ṣùgbọ́n nǹkan tó kàn wá níbẹ̀ náà ni pé àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ ẹjọ́ yìí yóò fẹ́ kí èsì ìdìbò náà wà bó ṣe wà nítorí ìtara tiwọn nìkan. Kókó nǹkan tí mò ń sọ ni pé amúmiríran pé àtúndì ìbò yóò wáyé, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ ìdìbò yìí kò ní í fẹ́ kó ṣeé ṣe. Nítorí ọ̀rọ̀ yìí, àwọn tó wà lẹ́ka ètò ìdájọ́ yóò di ẹni yẹpẹrẹ nítorí yóò kàn wọ́n gbọ̀ngbọ̀n, yóò sì sọ àjọ elétò ìdìbò ilẹ̀ wa INEC di èyí tí ilẹ̀ Nàìjíríà kò lè gbára lé mọ́. Dandan ni kí ẹ̀ka ètò ìdájọ́ yóò jẹyàn ọ̀rọ̀ yìí níṣu, àwọn INEC náà yóò sì jẹ ìka àbámọ̀ lọ́jọ́ iwájú. Mo rí i pé wọn yóò ṣètò ìdìbò míì, àmọ́ àwọn tó wà nídìí ètò àti bí gbogbo rẹ̀ kò ṣe ní yanjú yìí yóò tún ṣe é láti jẹ́ kó wà bó ti ṣe wà yìí. Ohun tí ilé-ẹjọ́ tribunal wà fún ni láti fi àwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀, láti túbọ̀ fún wọn ní ìrètí kí wọ́n sì ṣàtúnṣe sí gbogbo àìṣedéédé tó ń bẹ lẹ́ka ètò ìdájọ́, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn atiláwí tí wọ́n gọ síbì kan tí ọ̀rọ̀ yìí kò fi lójútùú yóò gbógun tì wọ́n láti dojú akitiyan àwọn èèyàn náà bolẹ̀. Ó là á mọ́lẹ̀ pé àwọn ìjọba tó wà nípò pàápàá ti mọ̀ lọ́kàn ara wọn pé Àbújá kan kò sí lọ́rùn ọ̀pẹ mọ́, nítorí àwọn èèyàn kan wà tí wọ́n ń tẹ̀lé ètò ìgbẹ́jọ́ awuyewuye ìbò yìí, wọn ò sì fọwọ́ kékeré mú ọ̀rọ̀ náà rárá. Ó wáá rọ àwọn aráàlú pé gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà kí wọ́n fọwọ́ lẹ́rán kí wọ́n sì máa retí ìdájọ́ tí tìrìbùnà yóò gbé kalẹ̀. Ó ní òun ń tẹnumọ́ èyí nítorí àwọn ìkookò tó daṣọ àgùntàn bora kan ń bẹ láàrin àwọn adájọ́ tìrìbùnà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn òun. Àmọ́ tó ní àwọn èèyàn náà kò dúró re, àwọn náà ni wọn yóò sì padà tú gbogbo àṣírí ẹgbẹ́ tó wà nípò lọ́wọ́ wọn báyìí. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròyé Online Television.